Once again.
John Batan! John Batan! Where is this boy now? John Batan!
Ah, yes, Daddy. I'm coming. Yes, sir.
Where have you been since I'm calling you? Come here, come here, come here, come here.
Ah, come here. I'm busy now. I'm busy.
Busy, You are stupid.
I'm busy. I'm sorry. I'm busy. I'm busy.
Come on, Pepsi.
Ah, Pepsi, abi?
No, Pepsi, no. Hey, come on, come on, Pepsi.
Okay, sir.
Why is this boy now? Why is keeping this boy long? Huh?
Hey, Daddy, I've been.
No, no, what keep you long now?
I'm sorry. There's no of you, sir.
Is this Pepsi?
Jesus is Lord. Irú ọmọ wo wá rèé nítorí Ọlọ́run? Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o. Jésù! Apostle will hear of this.
Don't worry, my son, I'm alright. I'm alright. My son, where is broom? Where is broom? Where is broom?
What's that?
Where is broom? Broom, broom, yes.
What does broom? Broom.
Broom, where is broom?
Yes, broom, sir. Yes, broom. What does you do, sir? You are sweeping. You are sweeping.
Kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student. Òzón lè yá sí bẹ́ẹ̀ àṣírí tú, eruku sì pọ̀ ju àṣírí tú. Afẹ́fẹ́fẹ́ àti rí fúnra ọmọdé alẹ́ ṣọ́kò bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ àṣírí tú. Kádíjà ṣẹ́wọ̀ òun lọ́kọ̀ yìí, ìwọ ọmọ tí mọ́mí rán lọ sábà. Kádíjà ṣẹ́wọ̀ òun lọ́kọ̀ yìí, ìwọ ọmọ tí dáàdì rán lọ sábà. Ọ̀rẹ́ mi, you dey okay, you dey alright, are you really sure? Torí bó ṣe ń gbẹ́sẹ̀ yìí, ó wé bí ó láṣẹ franco-ṣan. Kádíjà sọ̀rọ̀ ẹ̀dí kárí bí ó fa ṣíṣà bí Ṣàngó kabalẹ̀ rí bí. Ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ tramadol ló ń mu bí tọ́ní kọta yìí. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé.